Ọmọ ìyá nínú ẹ̀sìn, ìbẹ̀rù Ọlọ́run dọwọ́ wa, ìpáyọ̀ Ọlọ́run dọwọ́ wa. Ìpáyọ̀ Ọlọ́run la fi lè rí ayé tó dáa gbé, la fi lè pàdé ìyọ́nú Ọlọ́run lálùkìyámà. Man yattaqillaha yaj'al lahu makhrajan wa yarzuqhu min haythu la yahtasib. Ọba mi ń sọ pé gbogbo ẹni ó bá bẹ̀rù èmi Ọlọ́run, màá fún un ní ọ̀nà àbáyọ kúrò nínú pírọ́blẹ́mù tó wà, màá dẹ̀ fún un ní àrísìkí níbi tí ò ti lérò. Bẹ̀rù Ọlọ́run la fi lè ṣoríire lẹ́yìn àti lálùkìyámà. Àyà tá a gbéyẹ̀wò léni inú Suratul Ahzab láti mú àyà náà ń júwe Muhammad fún wa ní sallallahu alayhi wa alihi wa sallama. Ọba Allah ní laqad kana lakum fi rasulillahi uswatun hasana. Ọba mi ní àwọn àpèjúwe ìwà rere, ìwà àlùbáríkà ń bẹ fún yín látara òjíṣẹ́ mi Muhammad. Ìwà ọmọlúwàbí tẹ́ ẹ fi lè ráyé gbé, tẹ́ ẹ fi lè rí yọ́nú ọba Allah ń bẹ lára yín fún anabi Muhammad sallallahu alayhi wa sallama. Ọwọ́ àlà ó yanjú ẹ̀, ó ní liman kana yarjullaha, fún gbogbo ẹni ó bá ní ẹ̀mí pé òun fẹ́ rojú rí Ọlọ́run, ẹni bá lẹ́mìí pé ó fẹ́ rojú rí Ọlọ́run, ó fẹ́ ṣàṣeyọrí, ó fẹ́ kínú Ọlọ́run gbè sóhun, wal yawmal akhir, ẹni tí ó máa wáyé wa ànábì dáadáa káàkiri, òun lẹni tó mọ̀ wípé ní òun ó pàdé ọba Allah níjọ́ kan tó sì fẹ́ rojú rí Ọlọ́run lọ́jọ́ gbẹ̀nẹ̀ kíyàmà.